Pẹ́ lórí sá ojúbà o, ẹ̀mí yóò kù fún bàbá, ẹ pẹ́ fún mi. Ẹ kó àbọ̀ láti ìlú London, ẹ sì tó kù múra torí ẹ gbọ́dọ̀ padà wá sí London síbi bẹ́ẹ̀ dé mi o. Kábíyèsí ìbáyé o, ẹ̀yin nìkan náà ni mo lẹ́yìn Ọlọ́run, mo tún gbé mi lé Ọlọ́run, mo gbé mi lé Ọlọ́run, mo lè gbé mi lé yín kábíyèsí o. Bàbá mi Olúgbọ́n, ẹ mọ̀ pé mi fẹ́ mi kó yẹn, tí bá kó yẹn máa fi wé bò ni o. Mo fẹ́ kẹ́ wá mi bẹ́ẹ̀ dé mi ní London yẹn. Ẹ̀ mo mọ̀ fẹsẹ̀ dé yẹta, mo fẹ́ kẹ́ tó ra ticket mi nílé ìgbé kọ́ọ̀lù yín sì bẹ̀ sí pè mí kábíyèsí. So tí bá ti dìde, máa pè é padà. Mo fẹ́ kẹ́ pàdé mi ní London, kábíyèsí o. Ẹ pẹ́ sà, kádó pẹ́ ló sà. Bàbá mi Olúgbọ́n nù, bàbá dáadáa.
Kábíyèsí o.
Ó yàtọ̀ sáwọn ọba yẹ̀wò o.
Kábíyèsí o. Àwa náà kó yan kéré.
Olúgbọ́n, àwọn ọmọ tó ń mú ní ìjẹta lÓgbómọ̀ṣọ́, bí kábíyèsí Olúgbọ́n ṣe gbọ́, ẹsẹ̀kẹsẹ̀ ní pé kọ́ńsánà police pé kí ló ṣe Olúgbọ́n ṣe Yorùbá nìsan ẹ lọ́ọ́ ní tí wọn mọ́lọ́mọ́ wọ́n nílò láti jà fẹ́tọ̀ wọn náà.
Kábíyèsí.
Olúgbọ́n yá ni àwọn bàbá dáadáa ta fẹ́ ni. Ọmọ ètí ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, mi ti ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ bàbá mi ti dá sí, bàbá Olúgbọ́n ti dá sí, wọ́n ti lè sàmù ẹ̀. Àmì kàtà fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Wọ́n ti bá kọ́ńsánà police sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti ní Monday wọ́n release wọn. Èmi ò tún ní ìdí. Wọ́n ní ọba kan, ọba rẹ̀ sa apá àbí rẹ̀ sà kan, òun ní ṣe wọ́n ra wọn yẹn. Kábíyèsí, ẹsìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kábíyèsí, ọba onírẹ̀sà apá àbí rẹ̀ sà kólẹ̀ ti wá, ẹsìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ilé Yorùbá lẹ́wà o. Ẹjọ́ ìrọ́bà fíw, ẹjọ́ ẹsìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú tẹ̀sẹ̀ ẹ̀ kọfẹ́sà máa ọmọ Yorùbá ọmọ lọ kó wọn. Kábíyèsí, kò dáa o, ó sẹ̀sì ò dáa o. Ẹjọ́ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ sá. Ẹjọ́ kábíyèsí, ìrì fi o, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Adúpẹ́ lọ bàbá Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ti pè, wọ́n dẹ̀ ti pè kọ́sọ́nà pólísì. Wọ́n ọmọ Yorùbá tẹ́ pè mí lórí ọ̀rọ̀ yẹn, ẹ fọkàn balẹ̀. Kábíyèsí Olúgbọ́n ti pè CP, wọ́n dẹ̀ ti ní pẹ̀lú ògùn Ọlọ́run, ọjọ́ Monday wọ́n gbọ́dọ̀ release àwọn yẹn. So bó ṣe jẹ́ nìyẹn.
Koiki Media, bringing the world closer to your doorsteps.